Ṣàdúrà fún kábíyèsí wa, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ the third. Kábíyèsí o, pé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́, ẹ fọwọ́ wọ́nú, ẹ ṣàmójúkúrò. Àwa mùsùlùmí kan àìṣe ń jàgídíjàgan, àwa mùsùlùmí kan àìṣe ń wàhálà, àwa mùsùlùmí kan àìṣe onífìtínà. Àwọn kan lóní wàhálà, oníjàgídíjàgan, àwọn náà fẹ́ máa dààmú yín. Mo fẹ́ kí àwa mùsùlùmí ká farabalẹ̀, ká jókòó, ká gbọ́rọ̀ tí mo fẹ́ sọ dáadáa. Mùsùlùmí ni mí o, ṣùgbọ́n ẹ̀sìn mùsùlùmí, ah, la ilaha illallah Muhammadu rasulullah. Ẹ̀sìn mùsùlùmí níbi tí ń lọ lọ́la, wàláhì, bóyá lẹ́ẹ̀rí ẹyẹ ẹyẹ báyìí tí mo bá yín ṣẹ̀sìn yín. Ṣe pé n ò yọra mi kó mbẹ, mò ń try láti pass message yẹn general. Ẹ̀sìn mùsùlùmí, wàláì, tó bá di ọ̀la, tá a bá ń ṣe bá ṣe ń ṣe lọ yìí, bóyá láàrí ẹyẹ ẹyọ kan báyìí dondolo tí ó sọ pé ẹ̀sìn wa yìí lòun fẹ́ máa ṣe. Mùsùlùmí lábàá ń bi jàgídíjàgan, mùsùlùmí lábàá ń bi wàhálà, mùsùlùmí lábàá ń bi pé wọn ò ní gbà, mi ò ní gbà, mùsùlùmí lábàá níbi fìtínà. Tá a bá rí àwùjọ kan, tá a bá rí tó bá ń dùn báyìí, tó bá ń ṣe kíní kan, tí mùsùlùmí bá débẹ̀, àbòsí ti débẹ̀ nìyẹn. Ah ah! At the end of the day, tí everything bá wá split, tó bá wá fọ́ káàkiri, tó fojú pọ̀, at the end of the day, àwa máa pariwo ìṣọ̀kan o, ìṣọ̀kan o. Ṣé irú ìṣọ̀kan tánàbí fi kọ́ wa nìyẹn? Ṣé irú ìṣọ̀kan tí ànábì fi kọ́ wa nìyẹn? Ah! Bàbá wa Ọlásùnkànmí Abdullahi, mo fọlọ́runṣọ́ ṣẹ́rí ọgbọ̀rọ̀ tó ń fẹ́ sọ yìí. Ọ̀rọ̀ ò ní ọ̀rọ̀ kò ní jẹ́ ọ̀rọ̀ ẹni ká mọ̀mọ̀ dá. Ẹ jẹ́ tiẹ̀ kọ́kọ́ gbé bẹ́ẹ̀ náà, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ mọ̀ wò gẹ́gẹ́ bíi pé mùsùlùmí làwọn náà pèsè sórí. Wàláì, mo fi Ọlọ́run fi àná mọ̀mọ́ búra, wọ́n ti kó ẹrẹ̀ bá gbogbo èyí tí ẹ fẹ́ sọ pé ẹ jẹ́ majority. Wọ́n ti tẹ̀rẹ̀ báyìí because anything tó bá ṣe, wọ́n ó gbé wa papọ̀ náà ni. Wáyé tẹ́ ìwà lè já aṣọ àléébù tí ń bẹ lára wa fáráyé, káráyé lè bá àmọ́ ibi tá a bá mọ. Àwọn oníṣẹ̀ṣe wọ́n mọ̀ sọ̀rọ̀ kan, wọ́n láwọn ò ṣe tẹ́wọ́ wọn dájú gan, wọ́n yìí láforíjìn. Ṣé kò rí bẹ́ẹ̀? Mùsùlùmí ò kọ̀ láti pààyàn pẹ̀lú kẹ́límọ̀tò la ilaha illallah, wọ́n láwọn jagun fọlọ́ ni. Ló tẹ́ fẹ́ mọ jẹ́ ká máa ti ara wa mùsùlùmí ká máa fi ṣe Ọlọ́run? Ló tẹ́ fẹ́ ká máa ta ara wa mùsùlùmí ká máa fi ṣe ànábì wa Muhammad? Ọ̀rọ̀ tí mo sọ yìí, màá sọ ìdí tí mo fi ń sọ o. Kì í ṣe pé wọ́n bá fídíò tí à ń wò yìí ni o, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti wò pé jẹ́ kí n gbà wọ́n ẹnu jẹ́ mọ́ wòran, kó já sí pé fún ara yín náà lẹ́ẹ̀padà di lẹ́ẹ̀padà sọ irú èèyàn tẹ́ ẹ jẹ́ àti bẹ́ẹ̀ tí mo lẹ́ ṣàlàyé ẹ̀fọ́ mọ́ aráyé. Mo ti rò pé kí n ara gbà wọ́n ẹnu, kí n máa wò, kí n máa wo fíìmù, torí pé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ yín n ti ń gbénu yín ó ju tuntun lọ́n tànábì tẹ́ ń sọ pé ẹ̀ ń ṣe lọ. No matter how bó ti wù kó rí, ibi tó lọ́n sọ ni pé àtìrùlá wà àtìrù rọ̀ṣùl, àtìrùlá wà àtìrù rọ̀ṣùl. Ẹ tẹ̀lé mi Ọlọ́run o, ẹ sì tẹ̀lé ànáwó Muhammad. Àti àwọn wo ni o, àtàwọn tó já láṣẹ lórí yín. Béèyàn fẹ́ bá láyé ṣe, tó fẹ́ sọ̀rọ̀, tó fẹ́ gbọ́, ó ní ohun tó fi bá aláṣẹ sọ̀rọ̀. Tó bá fẹ́ bá olórí agbègbè kan sọ̀rọ̀, olórí ìlú rẹ tó bá fẹ́ bá sọ̀rọ̀, ó ní the way bó ṣe bá sọ̀rọ̀. Tó bá fẹ́ bá ẹni tí wọ́n fi ẹ́ di state sọ̀rọ̀, ó lóhùn tó fi bá sọ̀rọ̀ tí ó gbọ́.
Ṣùgbọ́n ká sáà máa ṣe bí agbésùmọ̀mí, ká máa ṣe bí ohun wàhálà àtà tí kábíyèsí fi wà forceful láti sọ wípé àmọ́ àwọn ọmọ àrà tẹ́ ẹ fẹ́ dá o, ẹ fẹ́ dá ìjà ẹ̀sìn lẹ̀ ni. Bẹ́ẹ̀ bá sì dá ìjà ẹ̀sìn lẹ̀, sẹ́ni tí wọ́n bá ti tójú ẹ̀ yọ àkọ̀ nínú ìdà tán, yọ idà nínú àkọ̀, ṣé wọ́n ó ti tójú ẹ̀ tìbọn wọlé padà ni? Ata débi pé ẹ frustrate kábíyèsí débi pé wọ́n ti mọ intention àwa tá a jẹ́ mùsùlùmí. Kí ló tẹ̀ ń kó ọ̀rọ̀ burúkú bá wa gan náà? Ẹ wá ń pe àwọn relative mi káàkiri, ẹ̀ ń pa àwọn èèyàn láti mú ọmọ mi lọ́wọ́ lẹ̀. Á dẹ̀ sọ pé ó dáa náà, a ti gbọ́ o, a ti mú líle jù àbí á dẹ̀ yìí tẹ́ wá ṣe yìí ní ìsìn ẹni àgbà àwọn tó ń pè mí náà mùsùlùmí ni wọ́n, káwọn náà wo àrà tẹ́ ẹ dá lórí social media náà. Kí ni kábíyèsí sọ tó ká sọ pé à ń pa olè lórí? Kí ni kábíyèsí sọ kó tó rí pé àmọ́ kọrin ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ wá máa lọ? Kí ni kábíyèsí ṣe tó fi dé pé àmọ́ ronú pé ká máa jòkúta, ká máa lẹ̀ mọ́ wọn? Kí ni kábíyèsí tá máa ronú pé ká máa lé àpótí? A fẹ́ beautify ibi bí ni, kì í ṣe wípé bóyá a fẹ́ lé àwọn tó wà ń bẹ̀ dànù o. A dẹ̀ ní sọ pé anybody kan gba ṣọ́ọ̀bù síbẹ̀. Sọ́bálà àti jẹ́ mùsùlùmí tó lẹ́sìn, ẹ̀yin lẹ́ní ọ̀ndà yín ló wà. A dẹ̀ ní capacity láti develop ìlú wa. Kí ni wọ́n ṣe? Kí ni wọ́n sọ? Tá a fún wọn lọ́rọ̀ sọ. At the end of the day, ẹ̀yin téèyàn ò mọ̀ wípé ẹ̀yin tí ń ya ọmọ ọ̀sán bọ̀ díẹ̀díẹ̀ nu, tí ń kó pọ́npọ́n bá yá ẹ̀. Ta ni wọ́n máa àdírẹ́sì? Wọ́n ní ọ̀gá wọn tó rán wọn náà nu, ẹni tó gbà fún táyì torí ẹ̀ pariwo náà ló rán wọn gbogbo tó ń ṣe wọn. Ẹ ṣe làákàyè ni, ẹ̀ ní ẹ̀ ronú ni. Ẹ wà ní wàhálà Adéyẹmí ti pọ̀ jù. Àbẹ́ rò pé mo wà náà àwọn tẹ́ mọ̀ ránṣẹ́ kú, tẹ́ mọ̀ ránṣẹ́ kú fún. Wàláì tàlá, kàkà kí òtútù ó pa ọ̀kan oṣù àgán ni, wàláì gba ọbẹ̀ ní gbogbo ẹ̀kú. Ẹ yà máa fi àwọn ọmọ yín di ni. Tẹnu mùsùlùmí. Sọfọdéyẹmí yẹn á gbé pa ni, àwọn wọlé gbé pa. Lísùpá sọ̀tọ̀ ọ̀rọ̀ yìí. Ẹni tí wọ́n ní ọmọ kékeré tó lọ ṣògùn ìjàkadì ni ẹgbẹ́ ẹ̀ ni ó fi gbá. Wàláì mo fọ́ lọ́nfà náà tí n bá dé sí ń tán lọ́rùn wọn, tí n bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ̀mí ò mọ sákì lára rẹ̀ ni. Ẹ mọ̀ pé gbogbo náà dé tẹ̀ ṣe ìnímọ̀sán yẹn dakọ ni. Gbogbo èyí tẹ̀ ń ṣe, gbogbo conversation oríṣiríṣi tẹ̀ mú wá from one place to another. Tó fún wa ríṣì àwọn tí ó lágbára ní ìhà ọ̀dọ̀ mi tí mo wá ń gboríṣiríṣi kọ́ kò fíríkì mi. À ìmọ̀ ń sọ̀yàn dakọ ni ni. Gbogbo tá a jogún nulẹ̀ àti tá a gbọ́dọ̀ àbá wa, á máa dà ara ni, á máa gbé gbogbo ẹ̀ sára ni, á máa gbé gbogbo ẹ̀ sára ni, yóò sì máa sọ wá dọkùn. Àwa náà wà máa di iná tí anybody ò gbọ́dọ̀ déwájú ẹ̀ tó bá tó stage kan. Ẹ má kọlu Ọlọ́run lára mi o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, mi ò gbogbo tẹ́ ń sọ káàkiri, ẹ rí i pé mò ń sọ, mo dẹ̀ mú àwọn kọ̀ọ̀kan sọ́wọ́ nu yín, mò ń try láti gé àwọn kọ̀ọ̀kan, mò ń ṣe àwọn screenshot. Ẹ̀yin tẹ́ bá ń comment wèrè lórí péjì mi, ìdí tí mo fi ń mú yín sọ́wọ́, ẹ rí i pé mò ń sọ pé kó mọ lè bá a dáràn. Òun la mọ́ fi ń sọ lóko o, no matter o, kódà kó o lọ lo orúkọ lórúkọ lórí Facebook jù bẹ́ẹ̀ lọ, àwọn intelligence wà tó pé wọ́n ó tún lé kàn ná ẹnikẹ́ni tó bá wù kó pọ̀ ẹ̀, àfi tí wọ́n bá fẹ́ ṣe. Láwọn tí ẹ̀ ń ṣe táwọn ará àtà ń wò, tínú sì ń bí wọn, tá sì ń wò pé ah, ṣẹ́sìn mùsùlùmí táwọn dẹ̀ fẹ́ ṣe kalẹ́ rè, àbí bí ìgbà tó yá sí pé tí àwọn bàbá wa ṣe kọ́ rèé, àfi bí ìgbà tó yá sí pé tí àwọn tá a bá lọ́dọ̀ àwọn bàbá wa rè Islam tán ṣe ń gbà náà rèé, tí wọ́n bá àwọn ọba lò ní àìmọye ọba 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 lóríṣiríṣi. Kí ló ta wá fẹ́ sọ ẹ̀sìn di ẹ̀sìn wàhálà? Kí ló ta fẹ́ kírètì wàhálà tí a mọ̀ bẹ̀rẹ̀ ẹ̀ tá à ní mọ̀ parí ẹ̀? Kí ló ta fẹ́ mọ̀ kírètì àwọn orúkọ tí ò bá ṣe? Mùsùlùmí kó mọ ronú, kó mọ wíṣì aburú sí ọmọ ìbọ̀rọ̀ lájọ sọ, èyí náà lágbẹ́nu sọ náà lórí pé à ń sọ òdodo ọ̀rọ̀. Ìbọn kálukú jọ máa sọ ní kálukú rẹ̀ mọ̀ ríran rí tó bá jẹ́ òótọ́. Èwo ní ń ká yín lára sí tẹ́ fi ń trail mi? Èwo ló ń kára yín lára sí tẹ́ fi ń wò pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí ni? Ha, ẹni tí yóò bá lóògùn apèdè ilé kó má rán ṣìgìdà fòfojú ránṣẹ́. Àtàwọn lóye kí n tí wọ́n ṣe láìfù yìí, ṣùgbọ́n gbogbo ẹ̀ka ó dàpọ̀ mọ́ra wọn. Mo wo gbogbo àwọn wèrè tẹ́ ń dánwò, tẹ́ ń dánwò pẹ̀lú kábíyèsí káì ata ojú kábíyèsí change. Kábíyèsí.
Ní tẹ́ bá ní àmọ́kọ́ nísìnyí, á padà kọ́ o, torí pé èmi lọ ba, mo sì ba lórí ìlú mi. Tẹ́ bá ní àmọ́kọ́ nísìnyí, á mọ̀ lọ o, ṣùgbọ́n á padà kọ́ o, tí nǹkan kan nu yóò lè rí nǹkan kan ṣe sí. Why tí gbogbo èyí tẹ́ wá jágbàgbà, tẹ́ wá wà ń bẹ́ òun, tẹ́ wá tí kábíyèsí yọjú sí yín, why tí ẹ̀yin náà ò lè fi gbìyànjú kẹ́yìn náà bọ́ síta, kẹ́yìn fi làákàyè sọ̀rọ̀? Ah, ẹ ǹ dáná o, ẹ má bínú o, ṣáà lè béèrè béèrè o. Ìbéèrè tá a fẹ́ béèrè ni pé ṣé kìí ṣe pé tẹ́ bá ti kọ tán, ẹ kílèmù pé kò sí lábẹ́ àkóso mùsùlùmí? Ǹ dáná, ṣé tẹ́ bá kọ tán, ṣé ṣe pé àwọn Christian yóò mọ̀ gbàbẹ̀? Ẹ ṣe pé tẹ́ bá kọ tán, ṣé ṣe pé ẹ̀yin lẹ́mọ̀ control kinní kan àtìmọ̀ pé iná lẹ bá wa ṣe o? Ẹ dẹ̀ sọ pé ẹnìkan mọ́ wá àmọ́ nǹkan wọn. Ẹ béèrè béèrè tó jẹ́ ìbéèrè làákàyè lọ́wọ́ ọba. Ẹ béèrè bí làákàyè tó jẹ́ ìbéèrè tó jẹ́ pé kábíyèsí yóò fún yín ní dáhùn rẹ̀. Ìtàn bá sì lè fún yín dáhùn rẹ̀, wọ́n sọ wípé àwọn tí wọ́n já wọn lórí yín kọ̀ọ̀kan tó àgbọ̀ àwọn ará mùsùlùmí, gbogbo yín ẹ máa bọ̀ abámi láàfin láti wọn bá yín ṣe mítìn. Wọ́n fẹ́ sọ̀rọ̀, ẹ̀ ń pariwo. Àtàwọn kábíyèsí dẹ̀ wọ́n wà bẹ́ẹ̀, wọ́n ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yín. Àwọn gbogbo àwọn aráàlú kọ̀ọ̀kan tí wọ́n ń gbé ọba wọn gẹ̀gẹ̀gẹ̀, wọ́n mọ̀ pé àbẹ́ẹ̀rí àwọn Ológbòmọ̀ṣọ́ náà lẹ́sìn ọba tiwọn yìí. Àwọn aráàlú Ògbómọ̀ṣọ́ náà sọ tí ò dáńkọ ọba tiwọn yìí. Ìtàn wọn dáwọ́ fẹ́ kọ, ìtàn táwọn ẹni Ọlọ́run gbọ́ tán sọ pé, ah, ṣé l'Ògbómọ̀ṣọ́ ń wò ní débẹ̀ ìlú tó ti máa ń kọ ọba tiwọn, ṣé kò wá rí bẹ́ẹ̀? Ajá ń sábà ẹkùn, ẹkùn ń sábà ajá ni. Kí ó ń kálukú ọjọ́ ṣọ́ra o, kí ó ń kálukú ọjọ́ ṣọ́ra o. Àwọn ò bá yín ronú aburú, àbá yín ronú ìjà, àbá yín ronú ogun, ṣùgbọ́n tó o bá ló kírọ́ọ̀sì mi, gbogbo tí n bá ní pátá láyé, gbogbo tí n bá mọ̀ pátá láyé lèmi náà fi bọ́ntàn jà yín sì rí i pé mo wó tìrantìran tí ìran rẹ̀ òní tí wọ́n ní gbérímọ́ láyé àtàdé kíám. Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Sẹ́wọ̀n tó fi lè mú yàrá bọ́ sórí live tí mo fi ń sọ gbogbo tí mo sọ yìí, tí mo fi wá mu jáde láti wọn sọ tí mo sọ yìí, mo mọ tí mo sọ o. Muyideen Bello Starboy, sórí Starboy rẹ yóò padà di tí ayé yóò padà mọ rí sá. Unfortunately pé mo jẹ́ mùsùlùmí, gbà mo jẹ́ mùsùlùmí ní mọ́sọ̀ tọrọ. Ẹ̀sùn ara ẹ̀sùn dì í, ta ló yẹ kó bá yín kó sọ fún yín pé ẹ̀gbin rẹ̀ ń wájú ara yín? Ṣé Kìrìsìtẹ́nì yà máa sọ, yóò máa sọ bí tí ẹ bá kù sí fún yín ni? Ara yín kò tọrọ, wọ́n máa sọ tọrọ fún yín, ẹ yìí gbọ́, ẹ láìkì kẹ́ ẹ purọ́, ẹ láìkì gbogbo àbòsí, gbogbo nǹkan tí ò dá ní lókun ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ lè pé mo sì yan àwọn mùsùlùmí kan ló jẹ́ kí n padà kó síbi rẹ́tọ̀ mi pé kábíyèsí, àwọn mùsùlùmí àìsó jàgídíjàgan, àìsó wàhálà o. Àwọn tẹ́ ẹ rí àwọn ló ń wàhálà, kò dẹ̀ síbi tí irú rẹ̀ ò sí. Ìyẹn á máa bí 20 ọmọ, kó já sí pé látọ̀fọ̀ 20 ọmọ èèyàn bíi 18 ni yóò jọmọ dáadáa ń bẹ̀, káwọn méjì ya gànfẹ́ inú kan náà dẹ̀ gbà jáde. Orientation Islam kò ní ká gbó kábíyèsí lẹ́nu. Bàbá sì ẹ̀ fẹ́ gba nǹkan lọ́wọ́ olórí ìlú, á fi ohùn rẹ̀ lẹ̀ fi gbà á ní. Bàbá fẹ́ kí olórí ìlú ṣe nǹkan fún wọn, á fi ohùn rẹ̀ lẹ̀ á fi gbà á ní. Bàbá fẹ́ kí olórí ìlú ṣe nǹkan fún wọn, á fi ọpọlọ pípé á fi gbà á ní. Kì í ṣe pé a máa gba á sọ nǹkan ní sọ tí ọpọlọ wa gàtà mọ táwọn èèyàn mọ̀ gbọ́ wọn pé, ah, sẹ́gun ilé ìdẹ́ni la kàìṣà. Gbogbo àwọn àfọ àgbáyé náà tí wọ́n gbélé ní ìsìn, wọ́n gbé a lot of things tó ń dálẹ̀ yìí. Ẹgbọ́n tí kábíyèsí sọ, ẹ má pè mí sórí WhatsApp eléyìí, ẹ pè sórí MTN. Èmi ò receive call nǹkan anybody. Mo fún láǹfààní tó bá fẹ́ pè wọlé, bẹ́ẹ̀ pè mí lórí eléyìí ò ní gbé. That is ohun tó wà ń bẹ̀. Ẹ má pè mí sórí ẹ̀, mo ti mọ́ sọ fún yín tipẹ́tipẹ́. So mi ìrẹ̀lẹ̀ kọ́ọ̀tì ẹ̀ tó ní bá kọ́ọ̀tì ẹ̀ yóò affect life tí mo ṣe. So kí la fẹ́ wọn dààmú ara wa káàkiri fún? Ní tẹ́ ń ṣe tí ò ní wá àwọn èèyàn lórí at the end of the day. Ẹgbọ́n táwọn èèyàn fún, ẹgbọ́n comment táwọn èèyàn fún Islam kiri. A ní Islam yẹn ẹ̀sìn oníjàgíjàgan, ẹ̀sìn wàhálà ni wọ́n, ẹ̀sìn mọ́lé àwọn oní táwọn máa ń fa wàhálà káàkiri. Kí ló tẹ́ fẹ́ máa sọ wá lórúkọ bú? Kí ló tẹ́ fẹ́ máa gbé àwọn àkọlé tí ò dá sí wa lórí? Kí ló tẹ́ máa gbé àwọn àkọlé wèrè tẹ́ máa gbé sí wa lórí? Islam rẹ̀ kì í ṣẹ̀sìn wàhálà, kì í ṣẹ̀sìn mọ́lé. Ah, kì í ṣẹ̀sìn wàhálà, kì í ṣẹ̀sìn mọ́lé. Àwa la fẹ́ sọ di wàhálà. Bí ìṣù kan bá lóun wà nínú ìlú, sọ tún ó ní kí ó di dáadáa lù lọ́wọ́ ni, tó ní kó di dáadáa tí kábíyèsí bá fẹ́ ṣe fúlù lọ́wọ́ ni. Wàláì, I can say it authoritatively, Ẹ lè rí Christian kán nígboyà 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 báwọn nírú gboyà táwa mùsùlùmí ní láyé wọn lẹ́kọ̀ọ́ mọ́ gbó tó máa ṣe. Ẹ lè lérèsì kan àbáláyé tán mọ oògùn tá a lè fi pàtà lè fi dèèyàn ọwọ́ wípé àwọn áùsì pé àràbàdàjọ́ kìíní náà pé ẹ dákẹ́ o, ẹ má dájẹ́ ìsìn lẹ́nu ìlú, ọ̀rọ̀ yín á gbéyẹ̀wò nù house ẹsẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ sáré comply. Ṣùgbọ́n àwọn mùsùlùmí láwọn sọ pé àní gbà àní ṣe kankan kó dá o. Tó bá yá àbọ̀sọ̀rọ̀ bàdé ẹ̀ máa ṣe àwọn wáàsí olórí burúkú wèrè kan jáde fún wa. Ṣé wáàsí yẹn ó hàn lára kálukú nìsín? À ń sọ fún ya ní ọjọ́ tẹ bá tó sinmi ọ̀tẹ̀ ní gbogbo tẹ́ ẹ gbé dání ní ó ṣẹ̀ṣẹ̀ wá di tí ayé ó ṣẹ̀ṣẹ̀ máa fẹ́ máa gbà lọ́wọ́ yín. Ẹ sinmi ọ̀tẹ̀, ẹ sinmi wàhálà, ẹ sinmi fìtínà, ẹ dẹ̀ ń expect pé ẹ máa ṣe wáàsí ayé ó dẹ̀ máa sọ pé àáfàá gidi nu. Gbogbo yín wa yóò mọ̀ wọ̀nyí pé àwọn eléyìí gáì ni wọ́n. Kì í ṣe gbẹ́ni tó bá ń gbàyàn náà ń pè ń gáì. Àwọn tí ẹ bá ti ń bá sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀ jáde tó pé ọ̀rọ̀ rẹ̀ àwọn tó ń tẹ̀lé ò tẹ̀lé wọn gbọ́. Wọ́n bá Islam lójú jẹ́. Máa sọ pé ẹ wà pààyàn kan wà tí kìíní kan kí Islam gógó mọ́ kẹ́ni mùsùlùmí sọ̀rọ̀ mọ́ pé wọ́n pààyàn torí pé wọ́n ò fẹ́lì òdodo, ó sọ̀rọ̀ tiẹ̀. Ọ̀rọ̀ tí kábíyèsí sọ, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Gbogbo ọlá ti gbọ́, mo ti post ẹ̀ sórí page. Ọ̀rọ̀ tí kábíyèsí sọ, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Èmi ò bá sọ wípé torí ẹ̀rí pé kábíyèsí sọ wípé yíyó ẹkùn wọ́n ní kì í ṣe tóje. Yíyó ẹkùn kì í ṣe ti oje. So yíyó ẹkùn tó wá ní pé kì í ṣe ti ojo yẹn, ó ní wípé wọ́n ẹ̀rì kan wá language kan pé àgbò tó tàdí mẹ́yìn ó lọ má gbára wá ni. Mo máa ń sọ anything tó bá wù kẹ́rí kí n máa fèsì náà làmọ́rí ìgbésí ayé mi, ó tún máa ń strengthen heart mi ni. Ó tún máa ń jẹ́ kí n mọ̀ pé yes, ibi tó ń lọ àyè tó lé ní. Ọmọ líle náà ni mọ̀ sí máa ń dí àyè ńlá. Ẹ lè rí nǹkan kan nǹkan kan ò bójú wọ́. Nígbà tí Al-Qur'an gan ó sọ̀kalẹ̀ sára ànábì gan, ó jà ànábì mọ́lẹ̀ ni. Àwọn kan ń pè wèrè lẹ́nu tí wọ́n ọlọ́ọ̀ni ẹ̀yìn wèrè. Ẹ mọ táwọn sọ̀kalẹ̀ ni. N tó wọlé sẹ̀dídìlì kú wà ní awọ pẹ̀lú agídí ni, kì í ṣe pé nírọ̀rùn. So wọ́n bá yín dé mọ́. Ìgbà tán bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ officially gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ ọ́n, tó ní wà pé ọmọ ọkọ ni wọ́n, ọmọ akin ni wọ́n, gẹ́gẹ́ bí orúkọ tèmi náà akin tàwa, ọmọ arógun mọ́tìdí ni wá. Gbogbo nǹkan tẹ́ ń wò yẹn, àwọn tó bí mi mọ̀ mí, ọmọ orí yẹn tí mò ń ṣe, gbogbo tí mò ń ṣe pátá náà rí. So wọ́n mọ̀ pé kì í tí mò ń ṣe mi ò ṣiṣẹ́. So wọ́n mọ irú ìdílé tá a ti jáde, tí ẹ̀gún inú ilé wa bá gbé wa wọ̀, bàbá ti dún lórí òdodo kan, á dùn sórí ẹ̀ka lẹ́ni. Kì í ṣe pé a mọ̀ ká mọ̀ yẹ̀bà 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 yẹ̀bà. Nígbà tá a ṣe nítorí àníyàn kan, nítorí tọlọ́run tànábì náà ni. Ṣùgbọ́n gbogbo tẹ́ ń ṣe yìí mùsùlùmí kódà. Tẹ́ẹ̀bà rí yẹn sọ fún wa kódà o. Gbogbo táwa mùsùlùmí tá à ń ṣe yìí, wàláì kì í ṣe nǹkan tí ó dáa láti bí síbẹ̀ yẹn. Àwa là ń yẹ̀yẹ́ kábíyèsí ẹ̀ mẹ́pà yẹ̀yẹ́ lu wa nù. Olórí ìlú tí ó ń dé gbogbo àyíká yìí tó gba ayé ń pọ́n lé, tá ń fọn fèrè tẹ́lẹ̀ wọn lẹ́yìn. A rí ibì kan tán lọ lánàá, a rí ibì kan tán lọ lánàá. Ẹ wo gbogbo àwọn èèyàn bí wọ́n ṣe, ẹ wo ibi tán fi wọ́n sí. Ẹni iyì, ẹ wá, ẹ̀yin wá sọdọ́ yẹ̀yẹ́ lẹ́yìn alápọ̀ọ̀dọ̀ tí yín. Ọlọ́run ó ṣàánú yín. Ọ̀rọ̀ tí mo sọ yìí, mo mọ tí mo ń sọ o, mo mọ tí mo ń sọ o. Àfi tẹ́ bá tó yí ìwà yín padà látò mọ́ ìṣe mùsùlùmí gidi. Hello sir. Hello sir. Yes sir. Ah, ẹ má bínú mi, ọ̀rọ̀ tí mo sọ yìí kò tó.
Àti wọ́n ṣe ìwú ìwú.
Ah, ó lágbára. Tẹ́ bá wo mo wà lórí live báyìí ná. Tẹ́ bá wo fídíò yẹn dáadáa délẹ̀, kò sẹ́ni tí ó wò tọkàn ò ní bàjẹ́ tó bá jẹ́ mùsùlùmí gidi o. Kò sẹ́ni tí ó wo fídíò yẹn délẹ̀ tí ọkàn rẹ̀ ò ní bàjẹ́. Ó lágbára sà. Kódà. Ah. Ẹ ṣeun sà. Naam. Kódà wọ́n pọ̀, ó kọjá bẹ́ẹ̀. Kọjá bẹ́ẹ̀. All right, sir. Àwọn ọ̀rọ̀ kan wà tó yá sí pé tẹ́ bá ní kẹ́ ẹ gbé, ah, Allahu Akbar, kẹ́ ẹ gbé sí orí afẹ́fẹ́ bí wọ́n ṣe ń sọ, kò sẹ́ni tínú rẹ̀ ó dùn. Táwọn ẹlẹ́sìn kejì wọ́n bá ń pè tó ń kọ́ mọ́ ìsìn nǹkan yìí, kò sẹ́ni tínú rẹ̀ ó dùn. Gbogbo tẹ́ ń ṣe nísìn, mo jẹ́rìí wípé yóò kan àwọn oníṣẹ̀ṣe kan lára, wọ́n tún fi sọ̀rọ̀, wọ́n tún fi mọ́ọ̀kì wa dáhùn. Ẹ wá wú ọ̀rọ̀ tí mo ṣí àlànà ọ̀rọ̀ bàbá Jackman, ọ̀rọ̀ yẹn ṣé tẹ́ bá rí nísìn, ṣé kò relate? Ṣé kò relate? Mùsùlùmí, ah! Mo dúpẹ́ o, tọ́lọ́hún ṣe mí ní mùsùlùmí, tó wá ṣe mí ní ọmọ lẹ́yìn Sheikh Tijani. Èmi dúpẹ́ tèmi o. Ìdí tí mo fi dúpẹ́ bẹ́ẹ̀ ni wípé ká ní pé àfóúnjàdíjà kankan ló bá kọ́ mi ní kéwú ni, ìtẹ́yìn náà ṣe lèmi náà bá máa ṣe. Àwọn kọ́ wa ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, wọ́n kọ́ wa ní ẹ̀mí bá a ti lè bá gbogbo èèyàn ṣe tí ò ní sí wàhálà. Àáfàá tiwa náà àwa wọ́n sì tó fi yangàn ta làáfàá tiẹ̀ tó kọ́ ní jàgídíjàgan tó ní pé irú báwọn ní kẹ́sì máa ṣe sọ́ba àlù. Gbogbo yín lẹ jọ ké Quran, gbogbo yín lẹ gbọ́n tọ́lọ́run wí, gbogbo yín lẹ gbọ́n tádìsí ànábì wí. Ṣé n tá a ṣe sọ́ba àlù wa sódà sódà sẹ́yìn ó dáa? Ṣùgbọ́n Ọlọ́run ó ṣàánú wa. A kà fẹ́lẹ̀ láti fi wá tún bẹ kábíyèsí wa Àfọlábí Ọláoyè Omega the third pé ẹ dákun torí tọ́lọ́ǹtà ànábì, ẹ má bínú o, ẹ má bínú o, ẹ má bínú o, ẹ má bínú o. Mùsùlùmí orúkọ tá ń pè wá, ẹ má fojú ẹ̀ wò wá o. Gbogbo àwọn àǹfààní mi wà tó já sí pé ó yẹ kó lè máa kàn án látàrọ̀ ọ̀rọ̀ tí ẹ dákun torí tọ́lọ́run, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ wò tí wọ́n tán jẹ́ danidá nínú àwọn mùsùlùmí táwọn náà sọ pé àwọn lámìlaka wọn, tó bá jẹ́ àǹfààní tó yẹ kó lọ́dọ̀ wọn lè àwọn wọn ò jókòó lé ní. Ọ̀pọ̀lọpọ̀ wọn alábòsí ni. Díẹ̀ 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 nu wọn ló yàtọ̀, díẹ̀ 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 nu wọn ló yàtọ̀. So ẹnì kó lóko mọ́ lóko, ẹnì kó lódò mọ́ lódò, dáadáa àlù náà lẹ̀ ń ṣe, dáadáa àlù náà lẹ̀ ń ṣe, dáadáa àlù náà lẹ̀ ń ṣe. Ọlọ́run ò sì ní jó bàjẹ́, Ọlọ́run ní dàlú mọ́ yín lórí. Nísìn ayé ti gbọ́nu statement ti yín pé kì í ṣe pé láti lè dá ìjà ẹ̀sìn sínú ìlú, kì í ṣe pé láti sọ gbogbo ìlú di ìlú Christian. Ẹ rí i pé ńgbà tí kábíyèsí gan sọ̀rọ̀, wọ́n ní pé ẹ gbọ́ àwọn dáadáa tí wọ́n ń kọ wípé èmi fẹ́ afẹ́ kọ́ ojúbọ síwájú mosque, pé ẹ gbọ́rọ̀ yẹn, sọ̀rọ̀ ńlá àká ìwà nìyẹn ni. Ẹ gbọ́rọ̀ yẹn, gbogbo àwọn yẹn náà gbọ́ kí wọ́n dáa. Gbogbo àwọn àfáà ńláńlá kọ́ńkàkù tí wọ́n ní làákàyè tí èsì àwọn jàgíjàgé ẹ̀sìn o, kọ́ńkàkù náà gbọ́, kọ́ńkàkù wá dáa pé báwo ni ọba àlọ́ òsì wa sọ pé ibi tá ti ń ṣẹ̀sìn ọlọ́ọ̀tá ti ń kírun, àwọn fẹ́ kójú bọ̀ síbẹ̀. Gbogbo àwọn right up tá à ń kó sọ ẹ́ tá fi ń bọ́ ọba àlọ́ wájẹ́ yìí kò dáa, kò dáa. Ṣùgbọ́n nǹkan kan tínú mi dùn sí jù ní gbogbo ọ̀rọ̀ kò kọjá wípé kábíyèsí wọ́n ti sọ wípé bẹ́ẹ̀ ni àmọ̀kọ́ nísìn á padà kọ. Gbogbo àwọn èèyàn dẹ̀ tí wọ́n dẹ̀ ti máa rí àwọn tí ò fẹ́ kí ìlú ó tẹ̀síwájú. Gbogbo fídíò nkálukú náà la rí, wọn kálukú ti máa rí gbogbo àwọn tí ò jẹ́ kí ìlú ó tẹ̀síwájú, àwọn tí ò fẹ́ kí ìlú ó gòkè, wọn kálukú náà ti máa rí, wọn kálukú náà ti máa rí. Ẹ ti rí ojú wọn, ẹ ti rí ojú wọn gédégbé. Àwọn tẹ́ ẹ bá ti rí ojú wọn, kán máa pa, kán máa fò kéèké, máa sọ pé ànígbà nígbà, kán máa kọrin ìbú, kán máa lẹ́kúta. Wọn yìí ṣe àwọn oníjàgídíjàgan tiwọn, wọn yìí ṣe oníjàgídíjàgan tiwọn. Kọ́lọ́hún kó ṣàánú.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.